Háà, Ayọ̀bámi gé ìyá ẹ̀ lápá jábọ́ nípìnlẹ̀ Ògùn. Ọlọ́run nìkan ló mọ ohun tó rọ́ lu ọmọkùnrin ẹni 30 ọdún kan, Ayọ̀bámi Oyèlẹ́yẹ, tó ti ń ṣẹ́jú pákó lákọlò iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn báyìí látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó gé ìyá tó bí i lọ́mọ lápá jábọ́, ló bá tún ṣá a yánnayànna káàkiri ara bí ẹni tó ń kun ẹran lábàtíọ̀. Aláròye gbọ́ pé àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ láabi náà wáyé lábúlé kan tí wọ́n ń pè ní Akíbọ̀ níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé nípìnlẹ̀ Ògùn. Ibẹ̀ lọmọkùnrin yìí ti ṣàdédé yọ paná tìyá ẹ̀, abilékọ Esther Oyèlẹ́yẹ, ẹni 70 ọdún, tó sì gé e lápá òsì jábọ́ sílẹ̀, tó tún ṣá a lórí àti láwọn ẹ̀yà ara yòókù. Àwọn ará àdúgbò ibi tíṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ariwo igbe oró tó ń jáde látinú ilé kan lábúlé náà pé ló pè wọ́n ṣàkíyèsí táwọn fi lọ́ọ́ fipá já ilẹ̀kùn ilé náà wọlé. Wọ́n ní ìyàlẹ́nu gbáà ló jẹ́ fáwọn láti bá ìyá yìí ńlẹ̀ níbi tó ti ń japoró, nítorí bí ẹran lọmọ rẹ̀ yìí ṣe fi àdá paná ọwọ́ rẹ̀ ṣá ìyá náà yánmọyànmọ tó sì tún dúró tì í síbẹ̀. Ó ṣojú mi kòró kan tó bá oníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ kí á dárúkọ òun fìdí ẹ̀ múlẹ̀ pé kò sẹ́ni tó máa rí bí ìyá yìí ti ń japoró tí kò ní káàánú ẹ̀, nítorí lẹ́yìn tó gé e lápá jábọ́ tán ṣe ló tún ṣá a lórí àtìlẹ́sẹ̀ káwọn tó gbé e lọ sí ọsibítù fún ìtọ́jú. Ó sọ báyìí pé ariwo igbe oró tí ìyá Ayọ̀bámi ń ké láti ilé wọn ló jẹ́ káwọn lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé náà, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún wa nígbà tá a fi máa wọlé tá a bá ìyá yìí nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ tí ọmọ rẹ̀ ti gé e lápá méjèèjì jábọ́ tó sì tún wá fàdá ṣá a lórí àtẹsẹ̀ tí ìyá náà sì ń kérora nílẹ̀. A ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin tìyá tọmọ, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún wa pẹ̀lú bó ṣe ṣá ìyá yìí yánnayànna tó tún wá dúró tì í síbẹ̀. Èmi àtàwọn ará àdúgbò la gbé ìyá náà lọ sọ́sibítù fún ìtọ́jú tá a sì tún lọ́ọ́ fi tó àwọn ọlọ́pàá létí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹrin oṣù kẹwàá ọdún 2023 yìí, níbi tó ti fẹsẹ̀ múlẹ̀ pé afurasí ọ̀daràn náà ti wà lákọlò àwọn, bẹ́ẹ̀ náà làwọn ti rí àdá tó fi hùwà ọ̀dájú náà gbà. Ìwádìí sì ti ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.